Ìdílé ẹ̀yọ̀ kan ṣoṣo inú ìdílé onílédé, èèyàn méje ló wà nínú igbó. Àwọn ọmọ wọ̀nyí bẹ́ẹ̀ ni, they are very very young. Kó ìjọba kó tó lọ́nà kó ṣàánú wa, tó bá lè ṣe fún wa, kó ṣàánú wa káwọn ọmọ wọ̀nyí padà sílé ní ayọ̀ àti àlàáfíà.
Ọmọ mi lẹ́yìn o. Ọmọ.
Màmá ìyàwó olùṣọ́ àgùntàn èyí tí wọ́n gbé àti àwọn ọmọ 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 èyí tí wọ́n gbé, àwọn náà ló ń sun ẹkún.
9:30 mo ṣàwà ń gbúròó ìbọn.
Ìyẹn 9:30 àárọ̀.
9:30 àárọ̀ mo ṣàwà ń gbúròó ìbọn lápá ṣọ́ọ̀ṣì ibi tí wọ́n lọ. Mo bá jáde síta bí mo ṣe bẹ̀rẹ̀ lórí ibi ṣọ́ọ̀ṣì yẹn ni mo ti ń rí táwọn èèyàn yìnbọn. Mo wá màá yẹn, mo ti bẹ̀rẹ̀ sí ń sọ fún pé.
Nigerians, àwọn èèyàn àwọn tán lọ kó ní Kogi lẹ̀ ń wò yẹn, ẹ máa padà gbọ́rọ̀ lẹ́nu wọn. Lánàá, 30th of November, àwọn bandits ya wọ Kogi, wọ́n dẹ̀ lọ sí Kérúbù and Séráfù tẹ́ ń wò wájú mi. According to information tí mo gbọ́, wọ́n sọ pé church tẹ́ ń wò yẹn náà ti lọ pack àwọn èèyàn. Gbogbo àwọn tó wà nínú church yẹn pátá náà lọ kó, àti olórí church yẹn o, àti àwọn ọmọ ìjọ o, gbogbo wọn pátá ní pack. Ìyẹn lánàá, 30th of November, ọjọ́ Sunday, ẹ ti understand? Àtìyàwó bàbá àjọ, wọn kó gbogbo wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí dáadáa, ojú òní tì í. Ìwọ tó bá mọ̀ pé o ní church sí inú igbó tó jẹ́ pé bóyá new site tó sì ń develop lọ́wọ́ but tí ò tí wà well developed, ẹ dákun, ẹ lọ gba church síta, ẹ lọ gba ilé sáàrin ìgboro. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ẹ̀yin tẹ́ bá ní church, tẹ́ bá ń wo church tẹ́ ń wo wájú mi, ẹ máa rí pé ó ti dìbò gbó pọ̀. In fact, tí ò bá ṣe pé àwọn ìró ìbọn tọ́pọ̀lọpọ̀ ń gbọ́ gan láti gbòòrò, wọ́n lè mọ́ tètè mọ̀ pé wọ́n ti sọ sẹ́ńbí báyìí, tó bá yẹ pé wọ́n kàn wá silently ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ dájọ́ lẹ̀ ọ́, tẹ́ bá fẹ́ máa ṣe church, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí pé ibi tẹ́ rí ilẹ̀ sí àbí ibi tẹ́ develop church yín sí ó ti dìbọn gbó pọ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ rent church sí gbòòrò, ẹ lọ rent ilé sí gbòòrò, ẹ káwọn ọmọ ìjọ yín bẹ̀ for this time, because this moment tá a wà ní Nàìjíríà báyìí, nobody is safe anymore. So ìdí nìyẹn tó jẹ́ pé a ní láti apply wisdom wa. Ọlọ́run ló ń sọ̀yàn, but àwa náà nílò láti wà very careful sometimes. Information tí mo gbọ́ sọ pé church tó ti lọ pack àwọn èèyàn ní Kogi State lánàá nìyẹn, ìyẹn lánàá Sunday, 30th of November, church yẹn nìyẹn. And tá a bá wá notice àwọn bandits time yìí sìn, ẹ máa rí pé bóyá wọn mọ ìtumọ̀ figure ni o, bóyá wọn mọ iye owó ni o, bóyá wọn price tó ń pè ń lágbára pọ̀. 150 million ó náà release jáde ń sìn pé wọ́n sọ pé àwọn máa tún gbà 150 million, 200 million, 500 million, bó ṣe ń pè é báyìí nìyẹn. Bandit ìgbà kan lárí tó máa ń sọ pé go and bring 2 million, 3 million, 2 million, 1 million, 5 million. Ìsinsìn látòrí 100 million upward ní. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní church sínú igbó, ẹ dákun, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ẹ bá mi ẹ lọ gba ilé sí gbòòrò, ẹ káwọn ọmọ ìjọ yín bẹ̀ for this moment tí gbogbo insecurity yìí ò fi lọlẹ̀. Mi ìwá nígbà wà lákòókò, ẹ jẹ́ àjọ kọ́kọ́ lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn tó kàn, àwọn family tó kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ jẹ́ lọ gbọ́rọ̀ lẹ́nu wọn, à ń padà bọ̀ láti wá sọ̀rọ̀ lórí ẹ̀.
Àwọn alábìàmọ méjì, ọmọ oṣù 3, ọmọ oṣù 2 àtọmọ ọ̀sẹ̀ 3, ó pẹ̀lú àwọn ìdílé wa àtàwọn ọmọ ìdílé míì tán wá jọ́sìn méjì, wọ́n ju 8 years to 8 years, 8 years méjì.
Bí a ṣe wọ ìlú Èjìbà láìpẹ́ náà ni a tún gbọ́ pé bóyá àwọn kọ̀ọ̀kan náà tún wọ, bóyá wọ́n tún padà wá lónìí. Ǹjẹ́ ẹ lè bá wa sọ̀rọ̀ lé lórí? À ń padà bọ̀.
According to nǹkan tí àwa gan náà gbọ́, a kàn gbọ́ pé wọn ò ní bẹ̀rù, wọn ò lè ṣe anything láti kankan tó máa dà. So a kàn tó gbọ́ pé wọ́n padà sẹ́ẹ̀rí gbòòrò láì tí pẹ́ nísìn, so ó túmọ̀ sí pé they are still around. Àwọn security kan náà wọ́n dẹ̀ sì wà nùgbó, so àti ìgbọ́ any information, wọ́n sì wà lára. So ẹ jọ̀ọ́, ẹ wá ràn wá lọ́wọ́.
Ṣé ohun tẹ́ ń sọ ni pé àná a gbọ́ pé ìpínlẹ̀ Kogi, helicopter a rí tó ń circulate káàkiri gbogbo orí social media pé àwọn ìjọba wọ́n ti gbé helicopter wá. Tún wá ń gbọ́ pé wọ́n ní kò sépo. Ọ̀rọ̀ yẹn ò fẹ́ yé wa dáadáa. Ǹjẹ́ ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí i?
Sẹ́rí ní tí ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀, oríṣiríṣi làwọn gbọ́, oríṣiríṣi làwọn gbọ́. Ẹlòmíì lè sọ pé kò sí epo, ẹlòmíì dẹ̀ lè sọ pé bóyá wọ́n bẹ̀rù àti wọnú igbó. Ní kálukú ló ń sọ títẹ̀ bọ̀. Ní àná, gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ ìgbà tí.
Àbí ohun tẹ́ ẹ rí gangan fún ara yín?
For security sake. Tó gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́, ìgbà táwọn dé, wọ́n láwọn lọ sínú igbó, wọ́n dẹ̀ gbé ọmọ ìlú dání láti fi check ibi tí wọ́n wà. And nǹkan tí mo gbọ́ láàárọ̀ yìí, nínú àwọn tán gbé, èèyàn méjì escape.
Escape ní.
Ǹjẹ́ a lè rí àwọn tó escape?
Ah, ẹ má bínú, kì í ṣe inú ìjọ, kì í ṣe àwọn tó kàn wá, àwọn Haúsá bíi titi wọn ni. Tọ̀ so bọ́n ṣe escape, wọ́n wá sọ pé ìgbà tí helicopter yẹn ń fly lókè, pé àwọn bandits wọ̀nyẹn wọ́n rí helicopter, wọ́n dẹ̀ sá pamọ́ sí ara igi, tó jẹ́ pé tó túmọ̀ sí pé wọ́n rí wọn bọ̀, àwọn tó wà nísàlẹ̀ wọ́n rí àwọn tó wà lókè. Ṣùgbọ́n tán dẹ̀ ti fly káàkiri, tán dẹ̀ rí traces, kò ló jẹ́ kán padà. Èmi ò mọ̀ nípa epo, kì í ṣe pé epo wọn kọ́ ló tán. Ẹ má bínú.
Ẹ ṣé gan. Tó ẹ jọ̀ọ́, báwo ni a ṣe lè rí, torí according to nǹkan tá a gbọ́ àtàtí tá à ń rí lórí social media, a gbọ́ wípé wọ́n ń gbé bàbá àjọ, bàbá olùdásílẹ̀ àti ìyàwó wọn. Ṣé òótọ́ ni?
Ní òtítọ́, wọ́n gbé bàbá, wọ́n gbé mọ̀mọ́, ṣùgbọ́n mọ̀mọ́ jẹ́yàn kan tán lómi lára díẹ̀, àlàáfíà ò sì tó ọ̀tá wọn púpọ̀ láti rìn. Ṣùgbọ́n tó yá, mọ̀mọ́ yarí mọ́ wọn lọ, mọ̀mọ́ ṣubú lọ́nà, mọ̀mọ́ yarí, kódà wọ́n ní wound báyìí tá à ń treat. Mọ̀mọ́ yarí pé òun ò lè lọ o, pé tán bá máa pa òun, kán pa òun. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n fi mọ̀mọ́ kalẹ̀ àti ọmọ kékeré kan náà nínú ìjọ pé kán máa lọ rárá.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Kí ni ẹ fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí?
Àwọn ìjọba kan ṣàánú wa.
Torí nínú ìdílé ẹ̀yọ̀ kan ṣoṣo, inú ìdílé onílédé, èèyàn méje ló wà nínú igbó. Àwọn ọmọ wọ̀nyí dẹ̀ ni they are very very young. Kó ìjọba kó tó lọ́nà kó ṣàánú wa, tó bá lè ṣe fún wa, kó ṣàánú wa káwọn ọmọ wọ̀nyí padà sílé ní ayọ̀ àti àlàáfíà. Torí inú ilé ti dahoro, inú ilé lérò púpọ̀, èèyàn kan ṣoṣo ló kù ń bẹ̀, kó ṣàánú wa.
Ẹ ṣeun, ẹ ṣé gan, ẹ ṣé. Ṣé ara ẹ
Kán ṣàánú wa o, à ń bẹ̀ ìjọba kán ràn wá lọ́wọ́. Wàhálà yẹn ti pọ̀ jù o, àlesùn lóru, àlejòkó lọ́sàn-án. Wọ́n ti kó èèyàn lọ, ẹni tó ṣẹ̀ bímọ wọ́n gbé lọ. Kán gbà wá o.
Báwo ni ẹ ṣe jẹ́ sí wọn, màmá? Okay.
Ìyàwó
Nínú ìyàwó ẹni.
Ìyá àwọn ọmọ náà kó lọ.
Àwọn ọmọ tó ń gbé lọ yìí, ẹ ràn wá lọ́wọ́, ẹ̀yin ìjọba.
Ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ràn wá lọ́wọ́ o.
Ìjọba, ẹ ṣàánú fún wa o, ẹ ṣàánú fún wa o. Ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ gbà wá kalẹ̀ lè pọ̀ jù o. Ìjọba, ẹ ṣàánú wa o. Ẹ ṣàánú wa.
Ọkàn
Ẹ ràn wá lọ́wọ́ o. Àlòjú orúkọ àtọ̀sán lórun. Kò sórun mọ́, kò sáà Ìjọba, ẹ gbà wá o.
Torí Ọlọ́run Ẹ torí Ọlọ́run o, ẹ ràn wá lọ́wọ́, ẹ fọkàn wá balẹ̀. Ẹ ọwọ́ ẹ̀bẹ̀ mọ́ là ń ra o, ẹ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run o, ẹ torí Ọlọ́run o. Wọ́n ti ká àwọn ọmọ wa lọ o, wọ́n kó wọn lọ tán o.
Tó orí
Wọ́n gbà wá, wọ́n gbà wá, wọ́n gbà wá o.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Látànà báyìí, kì í ṣe pé màmá wọn lè jẹun.
Kò lè jẹun, kò dẹ̀ lera. Àti ọkọ ọmọ méje lọ ní ilé àkọ́kọ́.
Àdá ni wọ́n gbà.
Ọlọ́run, àtọ̀dọ̀ Ọlọ́run, ẹ mọ̀ gbà mú, ẹ mọ̀ gbà mú, ẹ torí Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ torí Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ torí Ọlọ́run.
Ẹ rókun mà. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Jésù, mímọ́ ti ní fẹ́ rí o.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Mímọ́ ti ní fẹ́ rí o.
Tó ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá, á rí wípé màmá ò lè sọ̀rọ̀ torí ohun tí ó ṣẹlẹ̀ sí wọn. Màmá ìyàwó olùṣọ́ àgùntàn èyí tí wọ́n gbé àti àwọn ọmọ wọn, ọmọ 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 èyí tí wọ́n gbé, àwọn náà ló ń sun ẹkún lójú fọ́nrán wa tí à ń wò yìí. Màmá ò lè sọ̀rọ̀. Tẹ́ bá wo ọwọ́ màmá, ẹ rí wípé ọwọ́ màmá wú, màmá ò lè gbọ́wọ́ sókè.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ọmọ yóò mọ ní jùdú kò wọ́n ní ìlà o.
Àmín. Ẹ jẹ́ sọ́kún.
Ọmọ yóò mọ ní sọnù, ọmọ yóò ní sọnù kò ní rẹ̀ dákun, ẹ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, àwọn méje.
Àwọn méje, bẹ́ẹ̀ ni.
Àwọn méje ni o.
Àméje ni o, àméje ni o, ọkọ mẹ́ta ló fẹ́ tó lọ́rùn o, ẹ̀tọ́rọ̀ lọ́rùn.
Kí ni orúkọ ilé ìjọsìn yín?
Jésù. BTC.
Ìbéèrè tí àwọn èèyàn ń béèrè náà ni wípé nígbà tí ilé ìjọsìn yín wà ní irú bíbẹ̀ yẹn, pé ṣé ẹ attempt àti gbé ọlọ́dẹ àbí àwọn.
Sàlẹ̀ bọ̀ view ẹ̀ tó pọ̀, kì í ṣe bí ilé bíi mẹ́fà méje táwọn èèyàn ń gbé bọ̀, bí pé nǹkan ta sókè díẹ̀ ní view.
Pé àwọn èèyàn sọ wípé ẹ pẹ̀lú gbogbo insecurity wọn yìí, ẹ sì lọ sínú igbó, ẹ sì lọ, ṣé ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí dáadáa sódà káwọn ìjọba lè mọ̀ wípé kì í ṣe bọ́rọ̀ ṣe rí?
Kì í ṣe bínú gbó bẹ́ẹ̀ yẹn o, ó kàn jẹ́ ibi tó bọ́ sí orí òkè ni. Gbogbo ìsàlẹ̀ ibi tó ti ń view wọ̀nyẹn, residence àwọn èèyàn, ilé pọ̀, ṣọ́ọ̀ṣì kan tó wà tó tún síwájú wa ń bẹ̀, kì í ṣe tiwa nìkan gan ló wà ń bẹ̀, àwọn ilé ti pọ̀ ń bẹ̀ yẹn bọ̀ mí pé ṣọ́ọ̀ṣì dúró lórí òkè pegele náà, wọ́n ṣe view ẹ̀ ló fi dàbí pé inú igbó ló wà, kì í ṣe inú igbó. Gbogbo ìsàlẹ̀ ibi táwọn èèyàn ti ya fọ́tò wọn yẹn, ilé ìgbé ló wà ń bẹ̀.
Ẹ ṣé gan. A fẹ́ lọ sí ilé ìjọsìn náà ká lọ fi hàn gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn tó láǹfààní àti máa wo fọ́nrán yìí. Mọ̀mọ́, kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín? Ẹ dákun, ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ lọ́rùn ìjọba, mo bá sáyẹ mọ̀ ṣàánú mi, ẹ gbà mí dí o, ẹ gbà mí ní kẹ́ bá mi darí àwọn ọmọ mi sílé àtọkọ mi o, àtàwọn olùjọ́sìn tó wà bẹ́ẹ̀ náà o. Ọlọ́run ẹ̀mọ́ ni mo fẹ́, Ọlọ́run ẹ̀mọ́ ni mo fẹ́, ó ní mo fẹ́, gbà mí o. Ẹ̀tọ́rọ̀ Ọlọ́run, ọmọ yẹn ò ní kú, kò sì ní rà. Ẹ dákun, ẹ̀tọ́rọ̀ Ọlọ́run, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ẹ pẹ̀lẹ́. Wá dárúkọ yín fún àwọn aráalé àti kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tí ojú gbogbo ìlú ro báyìí. Ó ní orúkọ yín? Láti Ìjùbà.
West Yàgbà.
Ẹ ṣeun gan, màmá. Ǹjẹ́ ẹ lè bá wa tànmọ́lẹ̀ sí ọ̀rọ̀ awuyewuye èyí tó ń lọ ní gbogbo àgbáláyé?
Nǹkan bíi after 8 lánàá ni mo ní káwọn ọmọ mi lọ sí church. Church Ìlérí Olúwa. Àti nǹkan bíi 9:30 mo ṣàwà ń gbúròó ìbọn.
Ní 9:30 àárọ̀?
9:30 àárọ̀ ni mo ṣàwà ń gbúròó ìbọn lápá church ibi tí wọ́n lọ. Mo bá jáde síta bí mo ṣe bẹ̀rẹ̀, torí ibi church yẹn ni mo ti ń rí táwọn èèyàn yìnbọn. Mo wá gbà yẹn, mo ti bẹ̀rẹ̀ sí ń sọkún pé àwọn ọmọ mi lọ church níbẹ̀, so mi ò rí jù yẹn lọ.
Ọmọ mélòó lẹ ní nínú àwọn ọmọ tí wọ́n kó?
Mẹ́ta ni tèmi, ṣùgbọ́n ìkan sáré wálé, tó wá kù méjì lọ́wọ́ wọn.
Ǹjẹ́ ẹ tí gba ìpè kankan láti ọ̀dọ̀ wọn?
Mi ò tí ì gba ìpè.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí? Kí ni ìrànlọ́wọ́ tẹ̀ ń béèrè?
Ìjọba bá pè é sọ́ọ̀dì, mo ń fẹ́ kọ́ àwọn ọmọ mi sáàdélé ni o, wọ́n délé láyọ̀ àti àlàáfíà.
Ẹ ṣeun gan.
Ẹ báyìí pé daddy ẹni tó tún jẹ́ ọmọ fún mọ̀mọ́.
Daddy. Ok.
Wọ́n fẹ́.
Ok, tó ní a padà wá, a fẹ́ sáré dọ́dọ̀ àwọn ọ̀dọ́.
It's alright. Ó lẹ́tí báyẹn kí n má fàkókò wa ṣòfò. Ẹ máa rí pé bí ẹni pé wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba náà ni pé ẹ dákun, ẹ jọ̀ọ́. Ìyàwó pásítọ̀ yẹn náà lẹ́ ń wò yẹn, àwọn lẹ wò last yẹn. Fáǹfààní ẹ̀yin tí ò yé dáadáa, nígbà tí service ń lọ lọ́wọ́ ìyẹn lánàá, òun làwọn people yìí yà wọlé. So bó ṣe yà wọlé, àwọn people, àwọn tó wà nínú church ìyẹn ní Kérúbù and Seraphim tó wà ní Kogi State, àwọn tó wà nínú church wọn l'option than kan surrender. So wọ́n bẹ̀rẹ̀ sí ní kó wọn lọ. So ńgbà tó ń rìn dé àwọn stage ibì kan, tẹ bá dẹ̀ wo ìyàwó pásítọ̀ tí ẹ máa rí pé wọ́n lára díẹ̀, wọ́n lómi lára díẹ̀. So ńgbà tó ń rìn dé stage kan, wọ́n lẹ́mìí àwọn ò gbé lọ mọ́. Ó ti yé yín. Bá fẹ́ pa àwọn kan pa àwọn, wọ́n sàsùn sílẹ̀ gbọ̀nàgànà pé àwọn ẹ̀mí àwọn ò gbé nǹkan kan lọ mọ́. Wọ́n bá fẹ́ pa àwọn kan pa àwọn báyìí. So àwọn people yẹn ṣàpadà dump wọn sílẹ̀ lẹ̀, wọ́n kó àwọn yòókù lọ. Ẹ ti understand? Bọ̀ wọ́n fi àwọn lẹ̀. Ìyàwó pásítọ̀ náà wá sáré wá sí inú ìlú, inú ìgboro pé wàhálà ti dé o, àwọn bandits wọ́n ti ya wọ church àwọn, wọ́n dẹ̀ ti kó gbogbo àti pásítọ̀ àti everybody, àtọkọ àwọn àti everybody, wọ́n ti kó gbogbo wọn lọ. So àwọn náà wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ bó ṣe ń lọ. Dó àwọn tó wà ní ìlú náà gbúrò bọ̀n bọ̀, wọn really mọ bó ṣe ń lọ, wọn really, ẹ ti understand? Ibẹ̀ yẹn ti jìnnà sí gbòòrò jù. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ní church nínú igbó, ẹ jọ, for the sake of God, for the sake of this insecurity that is going on in the country now, ẹ ṣàánú àwọn ọmọ ìjọ yín, ẹ ṣàánú ara yín, ẹ lọ gbalé sí gbòòrò. And yàtọ̀ sí kán dá àwọn tó ń lọ kó ní Kérúbù and Séráfù yẹn sílẹ̀, ẹ dákun, insecurity yìí, báwo la ṣe fẹ́ ṣe? Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, because eléyìí tẹ́ ṣe ní Kwara State, ó wà questionable, because ẹ release àwọn people yẹn, that is 38 people, Gbọ́ àgbọ́ nípa nǹkan kan tó ṣẹlẹ̀ sí àwọn bandits yẹn, bóyá ẹ negotiate pẹ̀lú wọn ni o, bóyá ẹ sanwó yẹn ni o, bóyá ẹ dẹ̀ jọ wà under agreement ni o, we don't know, because you don't arrest any of these bandits and anybody can arrest, so ó wà questionable. Bọ́ǹgbà tá a dẹ̀ ti wò pé okay, life àwọn 38 people yìí first before kó tó tá a bá tiẹ̀ máa padà question yín, but life àwọn 38 people yìí first, ẹ ti understand? But kíní tá a bá ń jaléwé báyìí, tá a wú tegbòtegbò, báwo ló ṣe fẹ́ dáwọ́ dúró? Ṣe é rí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa dìde. Ẹ rí pé Yorùbá làwọn eléyìí ń sọ lẹ́nu, ó ti kan gbogbo wa lára gbọ̀ngbọ̀n and we are surrounded already. Ẹ fẹ́ kẹ́ ẹ bá mi share fídíò yìí dáadáa so that ọ̀pọ̀lọpọ̀ máa lè mọ tó ń ṣẹlẹ̀. Number two ni pé ìwọ tó bá ń bọ̀ wá sílé ọdún, tó dẹ̀ jẹ́ pé ibi tó ti fẹ́ lọ sọdún, ibi tó jìnnà síbi tó wà ní, I will appeal to you, stay where you are this year. This year, as in, nowhere is safe anymore. Kò síbi kankan tó wà safe mọ́, including this South West. Tó bá mọ̀ pé òun bọ̀ wá sílé ọdún, ó fẹ́ wá sọdún nílé, ó dẹ̀ mọ̀ pé ibi tí tó ti ń bọ̀, wàá gba Katsina kọjá, wàá gba Kebbi, wàá gba Jos, wàá gba Maiduguri, wàá gba Niger, wàá gba, stay where you are. Má fi ẹ̀mí tó bá mọ̀ kó fẹ́ sọdún mi, stay where you are this year, kí a fi mọ ibi tán bá fẹ́ sort insecurity wà yìí, ká fi mọ ibi tán bá fẹ́ sort ẹ̀ sí. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Tẹ bá rí láìpẹ́ náà ni President Tinubu sọ pé òun máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba US, United States of America, láti jọ fight insecurity yìí. Àti ìmọ̀ tán fẹ́ ṣe ń bẹ̀ báyìí, because kìíní èyí ń gbókun everyday ni, àti ìmọ̀ ibi tó fẹ́ kàn lé ní báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, àwọn tí tó kàn ní Kogi State, báwo ni ìjọba ṣe fẹ́ ràn wá lọ́wọ́? Because these people are crying, they are begging. Ẹ jọ̀ọ́, ọ̀nà wo la fẹ́ gbà láti fi sort insecurity ní country yìí? Ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi drop opinion tí yín náà. Ojú òní tiwa. Thank you very much.